Wa títí kéré tẹlẹ̀mú wa náà sì bù kẹ́díwọ́. Ẹ jẹ́ àgbéyẹ̀wò kádìjọ fojú lámẹ̀ẹ́tọ̀ wò kí wọ́n má bàa gbé nǹkan rù wá. Ìdí èrè tí ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò fi tẹ́ pẹpẹ ètò kalẹ̀ tá a pè ní Ẹgbẹ́yẹ̀wò, níbi tá a ti máa gba àwọn àlejò tẹnu wọn tọrọ lẹ́ka òṣèlú láti máa yànnàná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka òṣèlú ilé wa ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 4 ìrọ̀lẹ́ títí di 5 gbẹ̀rẹ̀. Ẹgbẹ́yẹ̀wò lẹ́tọ̀ lórí ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò. Ìwọ náà má gbẹ̀yìn.
Ta e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún kelòlógójì, e go better tàti gbòmìnira wa, e go better ṣódọ́gọ́rùn-ún ọdún ni, e go better ọdún wo ló máa jẹ náà? Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better.
Ọ̀rọ̀ tó ṣàkàlàmàgbò tó ṣe bẹ́ẹ̀ dẹ́kun ẹ̀rín, òun náà ló ṣe gúnugún tó wo kòkó mórí ẹyin. Ohun tó mú Abọ́yadé tó fi ń ká gúọ́gúọ́, ẹ kúkú ti mọ̀ wípé bá a bá dọ̀ọ̀dẹ gbogbo ọlọ́ya, inú wọn ò lè dùn. Èdùmàrè bá wa sọ̀lú yìí dẹ̀rọ̀, kéku ṣe bẹ́ẹ̀ kó máa ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn pa kí wọ́n fọhùn bí ọmọ ènìyàn. Kára dẹ gbogbo wa láṣẹ ọba mi Èdùmàrè. Àdúrà yìí là ń ṣe fórílẹ̀-èdè wa Nàìjíríà wípé kórílẹ̀-èdè yìí kí kokoko tó le bíi ti ewé àgbọn kó padà dẹ̀, kọ́lọ́hun kó fi ara dẹ̀ wá lórílẹ̀-èdè yìí. Àmì àṣẹ ti Èdùmàrè. Àwọn bàbá wa wá ní kó ṣe kó ṣe ẹ̀ lákọ̀ṣe àgbápá àbẹ̀wọlé lẹ́ni. Ẹ wo, ẹ káàsán ní gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì yìí, Al-Iyamoye TV and Radio, òun lẹ̀ ń wò rékété lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yín. Ẹ mà káàsán. Ẹ ti mọ̀ wípé ẹ gbé yẹ̀wò tó bá ti di aago 2 tó ti ró ní kàngó, bí ò bá ti rí bẹ́ẹ̀ lápá ọ̀dọ̀ yín pé kò tí ì kọjá ìwọ̀nba ìṣẹ́jú belenja, ẹ̀yìn aago yín lè kánná. Níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan èyí tó kàn wá, tó ń lọ láwùjọ wa, èyí tó lè fa kí ara kó máa ní àwọn ọmọ orílẹ̀-èdè. Ẹ ti mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ilẹ̀ bàbá wa ni, èmi máa ń sọ bẹ́ẹ̀, a lè sá lọ. Ibo la wá fẹ́ sá dé? Kò ní kinní kan lé ẹ ṣókótó sá lọ kàfàṣà, ẹ gbọ́ ibo lójú ẹlẹ́yẹ òde. Ibo la fẹ́ sá lọ? Kò síbi tí ṣe ò sí. Àwọn aláròjinlẹ̀ wọ́n mú un mọ́ra ni. Orílẹ̀-èdè yìí kò sí nǹkan méjì tá a fẹ́ ṣe, a máa sọ ni, a máa wí ni. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí, ẹ̀ka òjẹ̀ka la máa ń ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi tó ń lọ nígboro. À ń bọ́ sápá ẹ̀ka ètò ẹ̀kọ́, à ń mú apá ohun amáyédẹrùn, à ń bọ́ sí apá ètò ààbò. Ṣùgbọ́n ẹ̀ka abo la fẹ́ yà sí lórí ètò lónìí. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ọ̀sẹ̀ tó kọjá, tó jẹ́ pé oríṣiríṣi àwọn ìwà àbàjẹ́ òun náà ni. Àwọn kan wà, wọ́n kúndùn láti máa kó ẹgbẹ́ òkùnkùn jọ máa na olùkọ́. Àwọn kan wà kán máa fipá bá ọmọ lájọṣepọ̀ ni. Wọ́n ní ibì kan náà ló ti ń bẹ̀rẹ̀. Ẹ wo, ẹ má gbàgbé kí n tó mú lọ lóníwo náà wípé ẹ ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ìyẹn ò nìkan kọ́. Lójú òpó ìkànnì YouTube náà, ẹ ní àǹfààní láti wò wá ńbẹ̀, ṣùgbọ́n lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yìí, ẹ lè fi àwọn àtẹ̀jíṣẹ́, àwọn ojú ìwòye yín, àwọn èrò yín kẹ́ ẹ fi ṣọwọ́ síbẹ̀ lórí ètò yìí lẹ́ni. Kí la fẹ́ gbé yẹ̀wò? Ta la jọ fẹ́ gbé yẹ̀wò? Kí ni nǹkan tí wọ́n fẹ́ gbé yẹ̀wò gọ́gọ́? Ibo ló fẹ́ gbé kà sí? Ẹ ti mọ̀ wípé ẹni tó mọ yún gbé nínú karahun ló máa ń bá wa gbé. Kò sẹ́ni tó mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ Yorùbá ló sọ bẹ́ẹ̀. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Mo kì í pe ẹ kú kalẹ̀. Ẹ jẹ́ a lọ kábọ̀ ká wá gbé àlejò wa tí wọ́n ti móṣùká dání, tí wọ́n ti ṣetán láti bá wa gbé, láti gbé ka ibi tó dáa. Ẹ̀ka abo la fẹ́ yà sílẹ̀ ní tá a bá padà dé, à wá ṣíṣọ lójú ẹ̀bí eré orí ìtàgé. Ẹ̀yin ẹ ṣáà mú kàlẹ̀ towó tọmọ. Àìkú tí ṣe baálé ọ̀rọ̀ kẹwàá bá wa máa pín kálé kókákó. Ẹ káàsán, ẹ kú kalẹ̀.
Báyìí bá dogun àwírọ̀rùn bọ́ní ń wá sọ, èmi máa wí, ikú kíkú kan kò ní pa mí. Báyé bá dogun àwí.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó. House I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and àwọn designer bags lóríṣiríṣi tó jiná àṣẹ àwọn tó ń ka wákàtí ọjọ́. Designer song pẹ̀lú àwọn ìrìn àsìkò ojú mi ń ṣe kàmìkàmì, èmi ni ó rà yẹn lẹ́sìn.
Gba fashion tẹwà báyà lóríṣiríṣi gbogbo ẹ̀rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, on 65688618. House Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó alóge tí ń gbéni níyì, gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́.
Thousands have been disappointed severally in rocket science. That is not a case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to success and do you want to visa, visiting and tourism visa, Europe, America, Asia, no big deal to us at Tausaf for us. Let's process and CK, USA and Canada with an eye. Offer urgent to our Muslim faithfuls. What are you waiting for? Consult at number 0802 733 0900 56 406 Travels and
This kind Nigeria sef. Na wow. Igbo ń sọ pé e go better, Ọ̀gá Dima e go better, Haúsá ń sọ pé e go better, Yana Chow e go better, Yorùbá ń sọ pé e go better, ó ń bọ̀ wá dá e go better. Látijọ́ tó ti bí mi Òṣùpá lẹ́ẹ̀tí ń sọ pé e go better, títí tí mo fi wádìí bàbá ẹ ṣì ń sọ pé e go better. Ṣódi tí ń bá di bàbá bàbá kó tó better, ọdún wo ló máa jẹ́ náà? E go better ṣó dọ́gọ́rùn-ún ọdún ni? E go better, ọdún wo ló máa jẹ́ náà? Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún kelòlógójì, e go better tàti gbòmìnira wa, e go better ṣó dọ́gọ́rùn-ún ọdún ni? E go better, ọdún wo ló máa jẹ́ náà?
Bẹ́ẹ̀ ni, ìrètí pípẹ́ á máa ṣe ọkàn láàárẹ̀. Bó bá ti pẹ́ tá a ti ń sọ pé ó máa dá, ó máa dá, ẹ gbọ́, nígbà wo la fẹ́ kọrin èyí dà? Ìgbà wo gan-an ló tó fẹ́ dá? Bó bá dẹ̀ ti ń ṣe di wípé súnmi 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 ó kàn gírí, olúwẹ̀ á ṣe kí ni? Àyíjú padà. Bẹ́ẹ̀ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger báyìí, ó ṣeé ṣe ká nawọ́ díẹ̀ dápá bẹ̀yẹn. Ṣùgbọ́n ẹ̀ka ètò ààbò la fẹ́ yà sí lọ́sàn-án yìí lórí ètò ẹgbẹ́yẹ̀wò. Nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò rèé. A bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkù dé ìjọba òkè lọ́hùn-ún. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìpele mẹ́ta ni ìjọba pín sí: a níjọba àpapọ̀, a níjọba ìpínlẹ̀, bẹ́ẹ̀ a níjọba ìbílẹ̀ náà bákan náà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò àgan ni a dẹ̀ mọ ipò tí ètò ààbò wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ṣe jẹ́ pé ní gbogbo ìgbà, ní bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lóṣù, a máa ń díjọ́ láti gbé àwọn tí wọ́n wà lẹ́ka ètò ààbò, láti gbé wọn wá. Bẹ̀rẹ̀ látòrí àjọ PCRC, à ń gbé àwọn tí wọ́n jẹ́ ikọ̀ elétò ààbò So-Safe, iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Àwọn ọmọ ológun nìkan la àti gbé wá, tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò la máa ní àǹfààní láti gbé wá. Ní ọ̀sán yìí, a ní àlejò pàtàkì tí wọ́n jẹ́ alága àjọ PCRC ní ìpínlẹ̀ Ògùn, bàbá wa Venerable Pópóọlá Samson Pópóọlá. Ẹ káàsán sà, kẹ́ ẹ tún ṣe àfihàn ara yín ní kíkún.
Ẹ ṣé, ẹ ṣé atọ́kùn. A kí gbogbo etí tó ń gbọ́ wa àti ojú tó ń wò wá lórí gbogbo àwọn ìkànnì tí ẹ ti ń rí wa wò. Orúkọ mi ni Venerable Dr. Samson Kunle Pópóọlá, tí mo jẹ́ alága ìgbìmọ̀ tí ń ṣe kòkárí láàrin ọlọ́pàá àti àwọn ará ìlú tí a mọ̀ sí Police Community Relations Committee, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Ṣé dáadáa la bá yín o?
Ẹ ṣeun bàbá wa. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bí nígbà tí èmi dàgbà, tí mo gbọ́njú dáadáa, tí mo mọ ikọ̀ PCRC, mo mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹ̀ka kan tí mo lè dàpọ̀ mọ́ wípé wọ́n jẹ́ ohun aráàlú àti ohun ìjọba tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò àti agbègbè. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó nídìí tí mo fi gbé yín wá. Mo wà láwọn ibì kan nígbà táwọn èèyàn máa sọ̀rọ̀, wọ́n ní àwọn PCRC gan wọ́n ti di ẹgbẹ́ Ẹgbẹ́ societal group ni wọ́n ń sìn. Afẹ́fẹ́ yẹyẹ party lọ́dẹ̀ ń bá kẹ́ má dẹ̀ ti rí lè wọ́n á fẹ́ ṣe party fẹ́lẹ̀ yìí, wọ́n bá ṣe lè ẹ̀gbọ́n. Báwo ló ṣe rí? Ká kọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ látàpá bẹ́ẹ̀, ká kọ́kọ́ fọ̀ ọ́ mọ́ kó tó di pé àwa mú ìta fẹ́ gbéyẹ̀wò lórí ètò lénìí.
Ẹ ṣé. Ẹni tí ò bá fẹ́ kàn ṣe àwáwí oríṣiríṣi òun ló máa ń wá. Ẹgbẹ́ PCRC, wọ́n dá wa sílẹ̀ láti jẹ́ bí ilẹ̀kùn láàárín ará ìlú àti àwọn ọlọ́pàá. Ara ojúṣe wa dẹ̀ ni láti máa ṣe ìwúrí àti kóríyá fún àwọn ọlọ́pàá wa. Mo máa ń sọ wípé ọmọ aláìníyàá, aláìní bàbá òun ni àwọn ọlọ́pàá. Torí tí a bá kó gbogbo wa jọ nísìnyí, àwọn tó máa jẹ́ ọ̀rẹ́ ọlọ́pàá nínú gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, mo rò pé tá bá yọ ọwọ́ PCRC, ìwọ̀nba díẹ̀ ló dẹ̀ máa kù. Tí àwa ta dẹ̀ wá jẹ́ ìwọ̀nba yẹn, tá a bá tó wá kọ̀ láti máa ṣe kóríyá àti ìwúrí fún àwọn tí a pè ní ọmọ wa, tá a bá jẹ́ bàbá, tá jẹ́ agbẹnusọ ọlọ́pàá nísìnyí, bí ó ti hùn kí ìyà jẹ́ tó, òfin ò gbà láàyè kó kàn dìde níwájú president kó ní ẹjọ́ a ò ṣiṣẹ́ lọ́la o, ìyà ń jẹ wá. Tíṣà lè dáṣẹ́ lẹ̀, àwọn òṣìṣẹ́ ìjọba ń dáṣẹ́ lẹ̀, àwọn ìyálọ́jà lè dáṣẹ́ lẹ̀, àwọn onímọ́tò lè dáṣẹ́ lẹ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá yìí ò lè dáṣẹ́ lẹ̀.
Bẹ́ẹ̀.
Àwa mọ gbogbo wàhálà tí wọ́n ń ṣe, òun ló fi jẹ́ pé ní àwọn ìgbà kọ̀ọ̀kan àwa náà máa dédé pè wọ́n, ó yá, ẹ jẹ́ káwa náà tiẹ̀ múnú ká múnú ra wa dùn. Kò gbọ́dọ̀ jẹ́ pé iṣẹ́ ni aago ń ṣe kú. So tí a bá wò ìyẹn kan. Èkejì ni wípé kò sí bí a ṣe máa sọ pé ìbára ẹni gbé pọ̀ àlàáfíà máa wà láìsí ìbára ẹni dọ́rẹ̀ẹ́ àti àkókò eré. Gbogbo ẹ̀ ò gbọ́dọ̀ máa jẹ́ kankankankankankankan. Nígbà tó bá jẹ́ pé wọ́n dẹ̀ wo PCRC wípé torí pé a dẹ̀ ti jẹ́ PCRC, àti ẹ̀ gbọ́dọ̀ ní ìgbésí ayé tiwa mọ́. Kí ọmọ ẹgbẹ́ mi kó bímọ nísìnyí, kẹ́dẹ̀ sọ pé torí pé mo jẹ́ PCRC mi ò lè lọ síbi ìkómọ ẹ̀. Ìwúrí wo mo fẹ́ fún iṣẹ́ tó ń ṣe tí ò gbowó ń bẹ̀, tí ò gba salary ń bẹ̀? Ìwọ̀nba àkókò tí a dẹ̀ tún ní láti wá bá ṣe àjọyọ̀, tàbí pé a rí àwọn ọlọ́pàá tó ṣe dáadáa tàbí wọ́n ní ìgbéga láti ìpínlẹ̀ Ògùn, tá wò wípé ah, àwọn ọlọ́pàá yìí máa ṣe dáadáa, wọ́n máa kóríyá mà ni wọ́n ṣe fún wọn yìí. Tí àwọn tó wà l'Ábùjá wá wò wípé ah, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn máa ṣe dáadáa, yẹ ká gbé wọn ga. Àwa sọ pé ìyẹn ò tó nǹkan tí a máa gbé ìlú síta, tá a máa sọ pé a ṣe oríire. Ní gbogbo ìpínlẹ̀ Nàìjíríà lónìí, PCRC ìpínlẹ̀ Ògùn ló jẹ́ àwòkọ́ṣe. Àwọn nǹkan táwọn èèyàn kan fi ẹnu bàtẹ́bù yìí ni àwọn tó wà lókè Ògùn náà ń kọ́. Tá bá dé Borno nísìnyí, tá bá dé Plateau, tá bá dé Katsina, ẹ rí i pé àwọn nǹkan táwa ti ṣe sẹ́yìn lẹ́ǹkan bí ọdún 6, 7 sẹ́yìn làwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbé ṣe nísìnyí. Láti báwo ni a ṣe máa rí nǹkan gbà lọ́dọ̀ èèyàn tá a bá súnmọ́, tá a bá bá dọ̀rẹ́? Àwọn kábíyèsí wa, àjọjẹ́ ọ̀rẹ́, tó bá ní ìpèníjà wọ́n lè pè wá pé ẹ gbọ́ PCRC báyìí báyìí ni. Ṣebí ọ̀rẹ́ èèyàn lèèyàn ń finú tàn, ọ̀rẹ́ èèyàn lèèyàn ń finú hàn. So tá a bá bá wọn dọ̀rẹ́ kán ní àkókò kan tó jẹ́ pé a ti máa pe gbogbo wọn. Then ìgbà míì àwọn èèyàn máa wo ọlọ́pàá yìí pé ah, ọlọ́pàá ò ṣe é súnmọ́, ọlọ́pàá ò ṣe é bá sọ̀rọ̀. Ẹlòmíì pàápàá ó rò pé bóyá àǹjọ̀nú tiẹ̀ ní wọ́n tó bá ti wà nínú aṣọ. Ṣùgbọ́n nínú àwọn ìgbà tá a bá kọjọ kó àwọn ọlọ́pàá àti àwọn ará ìlú jọ yẹn, wọ́n á wò pé ah, àṣé èèyàn bíi tiwa náà ni, àṣé àwọn tá a lè bá sọ̀rọ̀ ni, àṣé gbogbo kọmíṣánná tí mò ń gbọ́ lórí rédíò, àṣojú wọn rèé, ṣé mo lè gbà wọ́n lọ́wọ́, mo lè ṣe nǹkan. Ìgbà yẹn ni à ń mú ìrẹ́pọ̀ wà láàárín ọlọ́pàá àti ará ìlú. Ìwọ̀nba díẹ̀ tí mo sì lè sọ lákòókò yìí nìyẹn.
Ẹ ṣeun, mo mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kí ẹ ṣe àfọ̀mọ́ apá ibẹ̀ yẹn nítorí eléyìí tá a ṣe yìí, bóyá a máa gé díẹ̀ tá a máa fi ṣọwọ́ káàkiri láti lè ṣe àtúnṣe àwọn nǹkan táwọn èèyàn ti ní lọ́kàn tí wọ́n ti ní pé bá dé bíbá yá ní ẹnìkan lọ, wọ́n fẹ́ ṣe party, ṣé party party nìkan. Mo mọ̀ọ́mọ̀ mú eléyìí wá ní ibi tá a wá ń lọ lónìí gangan, òun ní ti àwọn ìwà ipá àtàwọn ìpáǹle tó wọ́pọ̀ láwọn ilé ẹ̀kọ́. A mọ̀ wípé ikọ̀ àjọ PCRC wọ́n wà káàkiri àwọn agbègbè dáadáa, pàápàá láwọn ẹni tó bá jẹ́ pé ó bá wà lára àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní community ẹ̀, á mọ ipa tí àjọ PCRC ń kó ní bàbá ṣe ń lọ sáwọn pàdé àwọn landlord association meeting yẹn, bó ṣe máa ń dá wa lẹ́kọ̀ọ́ bóyá wọ́n ti ní ká ṣe báyìí, á mọ̀. Ṣùgbọ́n ní àwọn ilé ẹ̀kọ́, àwọn nǹkan kan fojú wọn bẹ̀ tó jẹ́ pé ó ń kọni lóminú. Tá a bá wá wo àwọn ilé ẹ̀kọ́ yìí, agbègbè kọ̀ọ̀kan ni wọ́n wà o.
Kò sí ilé ẹ̀kọ́ kan tó dá dúró lófurufú. Inú agbègbè kan ló máa fọ́ sí, inú ìjọba ìbílẹ̀ kan ló máa wà. Tí mo dẹ̀ mọ̀ wípé ká má tún bòkú lọlé olóró mọ́, àwọn PCRC ẹ máa ní àwọn ẹ̀ka ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, àwọn igun zone. Mo mọ̀ pé ẹ ti máa pín in débi wípé àwọn ọmọ ẹgbẹ́ yẹn ọwọ́ jẹ irin ẹgbẹ́ yìí á nà káàkiri tí mo mọ̀. Àwọn ilé ẹ̀kọ́ yìí, ǹjẹ́ tí ẹ ní ìbáṣepọ̀ àbí àwọn tó jẹ́ kó onílé, àwọn landlord nìkan, àwọn ará àdúgbò nìkan ni? Ipa wo lẹ̀ ń kó nínú ìdánilẹ́kọ̀ọ́ àti láti rí i pé ètò ààbò láwọn ilé ẹ̀kọ́ yìí pàápàá ó múlẹ̀? À ń rà wọn tó máa ń lọ láti lọ dá àwọn ọmọ yìí lẹ́kọ̀ọ́, láti gbé ìgbésẹ̀ kọ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn, kọ́ bá wọn sọ wípé ẹ ọlọ́pàá ọ̀tẹ́ bá rí báyìí ó báyìí, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ ikọ̀ ilé àjọ PCRC wọ́n nírú ìbáṣepọ̀ báyìí?
Ẹ ṣé olótùú. Àfi ká gbé sàdánkátà fún ẹgbẹ́ PCRC ìpínlẹ̀ Ògùn lórí ìbéèrè tí ẹ béèrè yẹn. Àjọ PCRC ìpínlẹ̀ Ògùn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ program kan tí a ń pè ní Safer School, nígbà tí a rí wípé àwọn ìwà ìbàjẹ́ ó ti bẹ̀rẹ̀ sí wọ àwọn iléèwé wa. A gbé program yẹn sílẹ̀, a sọ pé iléèwé tó ní ààbò tàbí ààbò ní iléèwé wa, tí ó jẹ́ pé CP wa ń gbà yẹn, CP Iliasu, àwọn náà bá wa fi lọ́lẹ̀ nígbà yẹn ní cultural center tàbí gbogbo àwọn. Lẹ́yìn eléyìí, a ti lọ sí senatorial district mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní ìpínlẹ̀ Ògùn, tí a ti lọ ṣe security program and quiz fún àwọn ọmọ secondary schools tí wọ́n ṣe ìdíje láàrin ara wọn, tí wọ́n gba àmì ẹ̀yẹ. Kí dẹ̀ ni ìdíje yìí? Kì í ṣe bóyá la béèrè science tàbí mathematics lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ ètò ààbò yìí òun la béèrè. A bẹ̀rẹ̀ ní Abẹ́òkúta, a ṣe ní Lísàbí Grammar School. A kọjá sí ìlú Ṣàgámù, a ṣe ní Rẹ́mọ Secondary School. A lọ sí Ìláró nípìn ti West, a ṣe ní Federal Polytechnic Ìláró, a ṣe yẹn. Lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ yìí, èyí tí à ń pò pọ̀ lọ́wọ́ tí a máa bẹ̀rẹ̀ ní Moshood Abiola Polytechnic ní oṣù kẹjọ tí a fẹ́ mú ìlágbára Ọlọ́run, ni wípé a fẹ́ ṣí aṣọ lójú àwọn elétò ààbò fún àwọn ọmọ iléèwé wa. Àwọn kùdìẹ̀kudiẹ tó wà láàrin ọmọ iléèwé àti àwọn elétò ààbò, a fẹ́ mú kúrò. A fẹ́ kí gbogbo àwọn elétò ààbò wa kí wọ́n jókòó báyìí, kí àwọn ọmọ iléèwé yẹn náà kí wọ́n jókòó, kí àwọn ọmọ iléèwé sọ kí ló máa ń fa gbọ́nmi sí omi òtó láàrin àwọn àti elétò ààbò, táwọn elétò ààbò náà máa sọ tiwọn pé nǹkan báyìí báyìí lẹ́yìn náà ń ṣe tó ń fà á tí ọwọ́ wa fi ń lóbìnrin yẹn pé à ń nawọ́ sí yín. Lẹ́yìn eléyìí, a wá fẹ́ tẹ̀síwájú lẹ́yìn pàtàkì bá ṣe eléyìí tán wípé a máa wá mú àwọn ọmọ nínú àwọn ọmọ iléèwé yẹn, bóyá mẹ́wàá mẹ́wàá, pé láàrin ọ̀sẹ̀ kan, ẹ̀yin mẹ́wàá yìí, ẹ tiẹ̀ lọ bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́, kẹ́ lọ fojú wo bí iṣẹ́ ọlọ́pàá ṣe rí, bóyá ní division kan ni o tàbí ní headquarters kan ni. Àwọn tó máa lọ DSS á lọ, àwọn tó máa lọ SoSafe á lọ, àwọn tó máa lọ NSCDC á lọ, àwọn tó máa lọ sí NDLEA wọ́n máa lọ. Yí pé àwọn mẹ́wàá yìí, ẹ lọ bá àwọn ẹgbẹ́ NDLEA, ẹ lọ bá wọn dọ̀rẹ́. Ẹ̀yin mẹ́wàá yìí, ẹ lọ bá àwọn sójà, ẹ lọ bá wọn dọ̀rẹ́. Ẹ̀yin mẹ́wàá yìí, ẹ lọ bá àwọn ọlọ́pàá dọ̀rẹ́. Tí wọ́n bá wá padà dé, ṣé mọ̀ wípé àárín ọ̀sẹ̀ kan yẹn, wọ́n á wò wípé àṣé nǹkan tí àwọn ọlọ́pàá wa ń kojú rè tí àwa ò mọ̀. Ibẹ̀ náà la tún lè sọ pé wọ́n á tún kọ́ àwọn ẹ̀kọ́ nípa òfin èyí tó gbé àwọn ilé iṣẹ́ yìí tó gbé wọn ró. Gbogbo àwọn alukoro àwọn ilé iṣẹ́ agbófinró yìí, òun la fẹ́ lò láti lè bá àwọn èèyàn sọ̀rọ̀ kí ọ̀rẹ́ wà láàrin wọn, tí ò ní jẹ́ gbogbo nǹkan ló jẹ́ pé ìjà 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 ìjà. Tá a bá rí nǹkan kan, tá a bá ti jọ dọ̀rẹ́, tí CP commissioner àti èmi bá jọ̀rẹ́, tí n bá ní nǹkan tó rú mi lójú, ṣe bí òun ni máa pè nígbà tó jọ̀rẹ́ mi ni, mo mọ nọ́mbà ẹ̀, a ti jọ sọ̀rọ̀, ó mọ̀ mí. Àwọn nǹkan, àwọn ìgbésẹ̀ tí à ń gbé nì. A wà pẹ̀lú ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní JCIN ní MAPOLY ní a gbé ètò yìí kalẹ̀. Lẹ́yìn eléyìí, àwa máa bẹ̀rẹ̀ sí lọ sí gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga gíga tó wà ní ìpínlẹ̀ Ògùn. Lórí bí a bá ṣe ń kúrò níbẹ̀ la máa dá ẹ̀ka ẹgbẹ́ PCRC sílẹ̀ ní gbogbo àwọn ilé ìwé yẹn láti lè máa jẹ́ kí a máa gbọ́ àwọn nǹkan tó bá ń lọ, gbogbo nǹkan tó lè fa gbọ́nmi sí omi òtó ọ̀rọ̀ ètò ààbò tó lè ṣẹlẹ̀ láti àwọn ilé ẹ̀kọ́ gíga wa, à á lè máa gbọ́. Àwọn tí ó dẹ̀ wá ń di ẹ̀, wọ́n á lè tètè máa gbé ìgbésẹ̀ láti paná. So à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ tí ẹ sọ yẹn lórí àwọn ọmọlé. Gbogbo àwọn ẹ̀ka wa pátápátá ni wọ́n lọ. Ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, Òun ni a ti gba ìwé àṣẹ láti ọ̀dọ̀ Ministry of Education wípé ní Wednesday tí wọ́n máa ní open kínní yẹn, a lè lọ síbẹ̀ láti lọ máa dá wọn lẹ́kọ̀ọ́ ètò ààbò. À ń ṣe iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí yẹn, torí gbogbo àwọn tá a máa rán jáde yẹn, àfi tí ká kọ́kọ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà fún àwọn yẹn náà, tí ò kàn ní jẹ́ pé èèyàn kan á kàn wọnú ilé ìwé lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké tó kàn máa lọ sọ àwọn nǹkan. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ bọ́ ọmọdé sọ ó yàtọ̀ sí ìta lè sọ lórí afẹ́fẹ́, ó yàtọ̀ ẹ̀hẹ́n. Gbogbo àwọn nǹkan yẹn là ń gbé ìgbésẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lọ́wọ́. Táwọn ẹ bá ti parí ìdánilẹ́kọ̀ọ́ wọn, a máa tú wọn sílẹ̀ láti bẹ̀rẹ̀ sí lọ sí gbogbo àwọn ilé ìwé wa pẹ̀lú àwọn ọlọ́pàá wa láti lè máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ògùn olóró ni o, lórí ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ òkùnkùn ni o, lórí ọ̀rọ̀ ìpáǹle ni o, à ń na tíṣà ni o, à ń wálé ìwé déédéé ni o, ọmọ kan lọ mu àwọn nǹkan ìmukúmu, ó ń jẹjẹkújẹ, gbogbo àwọn nǹkan yẹn la fẹ́ mẹ́nubà kí wọ́n lè mọ̀ pé wọ́n ní ọjọ́ ọ̀la tí wọ́n gbọ́dọ̀ mú ṣe àmójútó rẹ̀ láti sísìn lọ.
Ẹ ṣeun. Nítorí ìdí tí mo ṣe mú eléyìí wá, a rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ níbi tí àwọn ọmọlé ẹ̀kọ́ Ìsọ̀nbí, bí ìmọ̀ bí mo ṣe máa porúkọ agbègbè yẹn, tí wọ́n lu olùkọ́ wọn nítorí wípé ó ń ṣe àṣemáṣe lákòókò ìdánwò. Olùkọ́ yìí bá wí, wọ́n wá lọ dúró dé ta pẹ̀lú àwọn ẹmẹ̀wá ẹ̀, wọ́n lu olùkọ́ yìí, wọ́n tún fa aṣọ ẹ̀ ya. Ìdí nìyí tí kò dẹ̀ ṣe àkọ́kọ́ tá a máa rírú ìṣẹ̀lẹ̀ yìí ni a ṣe wò ó pé ipa wo àti ìgbésẹ̀ wo ni àjọ PCRC ń gbé lápá abẹ́yẹn. Nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, wọ́n tún jí ẹnìkan gbé tó sì fìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ìyẹn ti College of Education Òṣìẹ̀lẹ̀, tí wọ́n jí wọn gbé. Ẹ jẹ́ á wò ó láìpẹ́ ìlàjìnà lára àwọn ojú òpó tí mo wà tó jẹ́ ti ikọ̀ elétò ààbò àjọ PCRC yìí, a rí wípé ìdánilẹ́kọ̀ọ́ wà tí wọ́n ṣe láìpẹ́ yìí lórí àwọn nǹkan yìí. Kí lẹ rò bóyá ó ń ṣokùnfà ìwà ìjínigbé yìí gangan láwọn àgbègbè wa?
Ẹ ṣe. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní nǹkan tí a bá mójútó àbí àwọn ní nǹkan tí a bá fi sílẹ̀, òun ni ewúrẹ́ máa ń gbé. Ẹ má sọ pé mo pa òwe. Ṣé ẹ rí ohun àkọ́kọ́ tí àwọn gbogbo àwọn kábíyèsí wa àti baálẹ̀ wa tí wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ni wípé kí wọ́n sọ fún oníkálukú àwọn baálẹ̀ àti àwọn ọba kóníkálukú padà síbi tó jọba sí. Wọn ò lè jọba sí abúlé kan kó wá jẹ́ pé láti Abẹ́òkúta náà ti máa máa ṣe ìjọba wọn. Tí ẹ bá wo gbogbo ibi tí à ń sọ yìí, àwọn orílẹ̀ wa ni, pàápàá nílùú Ẹ̀gbá. Àwọn orílẹ̀ wọn ni ní Ṣàgámù, àwọn orílẹ̀ ni ní Ìjẹ̀bú Òde tí àwọn èèyàn ti fi sílẹ̀, tí wọ́n ti wá, tí gbogbo wa ti wá kó orí jọ sí ìgboro. Àwọn ilé tá a fi sílẹ̀ yẹn, àwọn oko tí a fi sílẹ̀ yẹn, òun wá ní àwọn kọ̀rọ̀wọ̀ sí èèyàn yìí ni wọ́n lọ tí wọ́n ń gbé.
Ṣùgbọ́n àwọn èèyàn ń gbé bẹ́ẹ̀.
Ẹ jẹ́ tí mo ti nǹkan tí mo mọ̀ ni, mo lọ bá wọn ṣe ayẹyẹ kan ní ọ̀nà oko kan ní etí Akia. Tá bá ti dé Ọ̀dẹ́dá, tá yà sí ìgbà tá a lọ sí express, a yà sí ọwọ́ òsì, a rìn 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 rìn, àwọn tá a bá ń bẹ̀ kò tiẹ̀ ń ṣọmọ onílẹ̀ rárá. Tẹ bá débẹ̀, á dà kẹ́ bá àwọn Ègèdè, á dà kẹ́ bá àwọn Ègùn, á dà kẹ́ bá àwọn Fúlàní, gbogbo àwọn tó jẹ́ Yorùbá tí wọ́n mọ̀ tán ilẹ̀ tí wọ́n gbogbo wọn ti kúrò níbẹ̀.
Ẹ má bínú pé mo ṣe yín lẹ́nu lápá abẹ yẹn. Ìtàn ilẹ̀ àti ẹ̀yà, mo rò pé lórílẹ̀‐èdè yìí òfin gbà á láàyè kí ẹ̀yà kan kó máa gbé ní ẹ̀yà bòmíì, kájọ máa gbé papọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí òfin orílẹ̀‐èdè.
Ohun tí mò ń sọ òye yín, Abẹ́òkúta yìí, ṣé Yorùbá ò sí ń bí?
Ó wà.
Ìgbò wà.
Bẹ́ẹ̀ni.
Haúsá wà.
Bẹ́ẹ̀ni.
Àyàn kí ló wá dé táwa Yorùbá kúrò ní ibẹ̀ yẹn tó wá jẹ́ pé àjòjì nìkan ló ń gbé bẹ̀, nígbà tó fi wá gbà wá láàyè láti bá wọn gbé papọ̀? Ṣé bí tí a bá jọ wà níbẹ̀, tá a wà lórí abúlé wa, tá a dẹ̀ gba àlejò tá a jọ ń gbé, tá àlejò bá fẹ́ gbé ìgbésẹ̀ kan tá a rí pé ó máa pa wá lára, ṣé bí a máa kígbe? Táwa náà bá dé ìgbésẹ̀ kan tó fẹ́ pa àwọn àlejò lára, àwọn náà máa kígbe. Ohun tí mò ń sọ ni wípé àwọn nǹkan tó yẹ káwa mójútó, a ò sí níbẹ̀ mọ́ láti mójútó. Ṣọ̀rọ̀ mi yé yín?
Ó yé Mi wà.
Ẹ̀hẹ́, a ò sí níbẹ̀ mọ́ láti mójútó. Kò dẹ̀ síbi àyè fẹ́ sọ wípé ẹlẹ́yàmẹ̀yà, gbogbo àwọn ètò ìwà ìbàjẹ́ tó wà ní ìpínlẹ̀ ní Nàìjíríà lónìí la mọ àwọn ẹ̀yà tó ń ré mọ́ lọ́wọ́ jù. Tó bá sọ pé wọ́n ń fi ọmọ ṣòwò nísìnyí, wọ́n lè sọ pé àwọn ẹ̀yà kan ló wà ń bẹ̀. Tó bá sọ pé wọ́n ń jínigbé, àmọ́ àwọn ẹ̀yà kan.
Wọ́n ń ṣe ìpáǹle, wọ́n ń gbébọn kiri, àmọ́ àwọn èèyàn tó wà níbi tó kì í ṣe pé nǹkan ta lè máa parọ́ fúnra wa pé àwọn kan báyìí, nǹkan báyìí, tá a bá sọ pé wọ́n fẹ́ ṣe, wọ́n ṣe àwọn ìwà burúkú yìí, à lè sọ pé irú ìwà burúkú yìí àwọn ẹ̀yà kan ló máa ń ṣe. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀.
Yorùbá ní tiẹ̀ lára, Haúsá ní tiẹ̀ lára, Ìgbò ní tiẹ̀ lára, Fúlàní ní tiẹ̀ lára. Òun lèmi fi ń sọ wípé tó bá jẹ́ pé gbogbo àwọn oko tí a dá yẹn, ní ìgbà kan o ò lè, tó bá máa dáko, o ò lè rí oko dá ní Abẹ́òkúta yìí. Àwọn bàbá ti wá lọ sí ọ̀nà Gbọ̀ngàn lọ́hùn ní ilẹ̀ ní Ọ̀yọ́ State lọ́hùn kan tó lè rí ilẹ̀ láti fi dá oko kòkó. Ṣùgbọ́n gbogbo, nítorí pé gbogbo àwọn ilẹ̀ tó wà nítòsí làwọn èèyàn ti dá, tó yẹ pé tẹ bá dúró ń bìbà yẹn kàn máa máa wo bí máìlì 4 5 lọ táwọn èèyàn ti pa oko lọ. Ṣùgbọ́n gbogbo ibẹ̀ ló ti padà di abúlé, ó ti padà di igbó tán. Ẹ lọ sí ọ̀nà Ìbàrà Orílẹ̀, tá a bá lọ sí Ìbàrà Orílẹ̀, tá a yà, tá a lọ gba ọ̀nà àtijọ́ yẹn lọ, ẹ wò láti junction yẹn títí tẹ máa fi dé Tá a bá gbọ́nà Òkè Àtà, láti junction yẹn títí tẹ máa fi débi tẹ máa fi yà sọ́nà Ìmáṣà yín kankan, igbó ni lọ́tún lọ́sì.
Tá bá gbọ́nà Òkè Àtà.
Sọ̀rọ̀ mi yé yín? Gbogbo àwọn nǹkan yìí, gbogbo àwọn nǹkan ló pé ẹgbàá mi tẹ bá rìn, ẹ máa wò pé, ah, tó bá gbéyàn tó fi hàn pamọ́ sínú bíbá yìí, báwo lọ́lọ́pàá, ọlọ́pàá mélòó la fẹ́ dà sínú igbó tó fẹ́ mọ̀ bẹ́ẹ̀, ọdẹ mélòó la fẹ́ dà sínú igbó? So àkọ́kọ́ nìyẹn. Àkọ́kọ́ gbọ́dọ̀ sọ wípé gbogbo àwọn kábíyèsí wa, onílùú ò ní lajú ẹ̀ kí ìlú ẹ̀ kó máa bàjẹ́. Tó bá gbé ọba tó jẹ ó wà ní orí ìlú ẹ̀, àwọn ó máa máa fa àwọn èèyàn mọ́ra láti wá dá iléeṣẹ́ lẹ̀, láti wá kọ́ ilé. Iléeṣẹ́ ọlọ́pàá náà á tẹ̀lé wọn, iléeṣẹ́ àwọn agbófinró á tẹ̀lé wọn. Ṣùgbọ́n báwo ni ọlọ́pàá nígbà tí èèyàn ò gbé nínú ìlú mọ́, àwa ní ká lọ gbé ọlọ́pàá síbẹ̀, kó máa kí ló máa kí ni kó máa ṣọ́? So a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ìyẹn. Ìkejì ni wípé àwọn ìjọba wa gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ó ti pẹ́ tí a ti ń gbọ́ tí àwọn gómìnà wa sọ pé wọ́n ra ẹ̀rọ èyí tó jẹ́ pé ó lè máa fò lókè.
Drone.
Tá a bá ti rà á, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í lò ó.
Kódà lánàá gan.
Kò nídìí ìgbà tá a bá ṣe máa ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ kan wípé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ nígbà táwọn ń gbéyàn lójoojúmọ́. Ẹ jẹ́ kó jẹ́ pé àṣeyọrí nǹkan tẹ́ ra yẹn, òun la máa máa ṣe ayẹyẹ success yìí pé drone tá a rà yìí o, a ti fi rí èèyàn 10 mú, àṣàyẹyẹ, a ti rí 20 èèyàn mú, àṣàyẹyẹ. Ṣe pé káyọ̀ wá bẹ̀rẹ̀ sí sọ pé à ń ṣe ayẹyẹ kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí lò. Tí èèyàn bá ti ra mọ́tò, kó kánná sí, kó bẹ̀rẹ̀ sí lò ó. Èwo làbọ̀rọ̀ ṣe Èyí ló ń wẹ̀.
Kò ní wẹ̀ náà. Èyàn gbọ́dọ̀ wẹ̀ mọ́tò kó tó di pọ̀.
À ń wẹ̀ tó yẹ pé mo ní ìrìn àjò tó yẹ kí n rìn láti jẹ́ tàbí mi ò rí rìn. Kì í ṣe àtọwọ́ ìgbà tí bá wẹ̀ mọ́tò tán kí tó rìnrìn àjò. So a gbọ́dọ̀ ṣe yẹn. Then àwa ará ìlú náà, a gbọ́dọ̀ ṣọ́ ara wa. A gbọ́dọ̀ jẹ́ kí a mọ̀, àwa fúnra wa gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀mí wa ó ṣe pàtàkì. Ìyẹn ló máa máa ṣọ́ àkókò tá a máa máa rìn, bí a ṣe máa máa rìn. Àkókò tí a wà yóò léwu lọ́pọ̀lọpọ̀. So mo máa rọ gbogbo àwọn èèyàn wa wípé ìrìn tí èèyàn ò yẹ kí èèyàn rìn lákòókò tí ó yẹ kí èèyàn rìn, kí èèyàn má rìn. Mo mọ̀ pé mo gbà yí pé ó ṣeé ṣe èèyàn lè máa bọ̀ látọ̀sán báyìí kí mọ́tò dákú, tó yẹ pé ó máa tó ọwọ́ ìrọ̀lẹ́ àbálẹ́ kó tó ṣe tán, ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan jẹ́ tá bá dé wá mọ̀ pé ìrìn àjò tí mò ń lọ yìí o, ìrìn àjò tó léwu ni, kò sí nǹkan tó ní ká má sọ fún àwọn agbófinró.
Kí wọ́n sìn wá lọ.
Ah ah, èló ló fẹ́ ná wa pátápátá ní bóyá a repo sí mọ́tò àbí a gbé mọ́tò sílẹ̀ fún wọn, wọ́n á lè ṣe aláàbò lé wa ní orí. Èyí tó ṣẹlẹ̀ ní ìjẹta ní ọ̀nà Ọ̀dẹ́dá, Iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ takuntakun lórí ẹ̀.
Ọ̀dẹ́dá.
Kì í ṣe gbogbo iṣẹ́ yẹn náà ni táwa mọ̀ ń pa ẹ̀, òun la lè máa sọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n ó dá mi lójú wípé láàárín ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo àwọn tó ń da omi àlàáfíà láàmú ní gbogbo àgbègbè yẹn, ọwọ́ pálábá wọn ó máa ségi agbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè. Jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé, ẹgbẹ́ ìyẹ̀wò. Ẹ ti ní àǹfààní láti máa fi àwọn ojú ìwòye yín ṣọwọ́ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa ní àǹfààní láti pè sí, òun lẹ ti ń rí ní ìsàlẹ̀ tó ti ń yọ yẹn. Ẹ máa fi àwọn èrò yín ṣọwọ́ ojú òpó yẹn náà, ẹ ní àǹfààní láti pè wọlé. A máa fi ṣe ní àlàfíbọ̀ lórí ètò yìí, lórí ètò ààbò la yà sí lénìí, pàápàá èyí tó jẹ́ pé agbègbè wa, wọ́n ní ilé la ti kẹ̀ṣọ́ ròde, kò sí bí afọ́jú ṣe máa mọ sàárè àjèjì, sàárè onílé bí ò bá ní ọwọ́ onílé nú. Òun la ṣe wò ó pé gbogbo ètò ààbò àti àwọn ìdojúkọ tá a rí lẹ́ka ètò ààbò yìí kò déédéé wáyé. Ó jẹ́ wípé àárín agbègbè tá à ń gbé, òun náà ni kòkòrò tó jẹ́ ìgbà wa Ló wà la ṣe ní ká gbé àwọn tí wọ́n jẹ́ ohun aráàlú àti ohun ìjọba tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ka ètò ààbò, ká gbé wọn wá. Àwọn ìbéèrè kan náà tún ṣì wà tí mo ní láti bi yín lórí àwọn nǹkan kan lọ́rọ̀ ìjínigbé yìí àtàwọn ìwà ọ̀daràn míì tó wọ́pọ̀ lágbègbè. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé, ẹgbẹ́ ìyẹ̀wò ní ìkànnì Àlìyámọ̀yé ó ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ọmọ Básanjọ́ o, ọmọ Básanjọ́, alárẹ̀mú dàbí ọgbọ́n ní àgbà ń tara.
Ọmọ Básanjọ́, ọmọ Básanjọ́, alárẹ̀mú dàbí ọgbọ́n ní àgbà ní tara.
Ọmọ Básanjọ́ o, ọmọ Básanjọ́ o, ọmọ Básanjọ́, alárẹ̀mú dàbí ọgbọ́n ní àgbà ń tara.
Ọmọ Básanjọ́, ọmọ Básanjọ́, alárẹ̀mú dàbí ọgbọ́n ní àgbà ní tara.
Ṣe báwọn tó gbé fún oná débẹ̀ tán gbàgbé tán wá ń ṣàyè bó ṣe fẹ́.
Ọmọ Básanjọ́.
Gbogbo alá tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ of Ziana. House of Ziana. The House of Ziana lẹ ti máa rójúlówó turkey wear, clothing, Dubai, àwọn oríṣiríṣi bàtà tó jiná tí wọ́n fa wọ̀rí òkàjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò bẹ́ẹ̀ ojú ṣe ká mi. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ Zayana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. Zayana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion 18, House of Diana, ilé ìtajà tí ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóore yìí ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Ziana. Tí material.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those who are business, Tausaf Travels and Tours on how to success stress help you pro in the world. Do you residential visa, visiting and tourism visa, student America, Asia, Africa. Our years of experience and volume for us. Let and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at House Mosque, Sholanke Street, behind Laroy Hotel at 7330 or 0806 5760. Stop to Tausaf Travels and
Mo ti dé Amẹ́ríkà, ojú ti rí tó. Mo ti dé London, ojú ti rí tó. Ẹni òde bẹ́ẹ̀rì ló ń jọ lójú. Àwọn tán gbé Jámánì ẹ̀ lọ bí wọ́n. Àwọn tán pẹ́ ń bẹ̀ kan fẹ́ máa wálé. Tán bá dàgbà dàgbà tó yẹ kán wálé. Ilé lọ́mọ ṣàjò lọ́jọ́ ọjọ́ sí. 20 ọdún lájò kan kórè wálé. Ilé bàbá ọmọ ń bọ̀ mọ́ lẹ́rù. Kò wá bọ̀ mọ́ lẹ́rù ń sá fún nira. Torí pé ìnira pọ̀ nílùú wa o. Ta ọdún wo ló máa jẹ náà?
Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún kelòlógójì, e go better tá ti gbòmìnira wa, e go better ṣó dọ́gọ́rùn-ún ọdún ni o, e go better ọdún wo ló máa jẹ náà?
This kind Nigeria sef. Na wow. Ibo ń sọ pé e go better, ọ̀gá dì máa.
Bẹ́ẹ̀ ni, àní ó di dandan kí gbogbo ẹ̀ kó dáa lórílẹ̀‐èdè yìí. Ẹ bàbá wa, ẹ kú ohùn látàárọ̀, ẹ kú ìjókòó, ẹ kú kalẹ̀.
Yes.
Ẹ ṣeun. Ẹ inú mi tiẹ̀ máa ń dùn gbogbo ìgbà tá a bá ti pè yín báyìí, tá a bá ti tàka pé ó dá wa fẹ́ rí yín o, ẹ yẹ̀ wá lóhùn rí, á ẹ máa dá wa lóhùn ni. Inú wa dẹ̀ máa ń dùn.
Bẹ́ẹ̀ ṣe ń pọ́n wa lé yẹn, Ọlọ́run á máa pọ́n yín náà lé.
Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, ẹ̀ nífẹ̀ẹ́ mi ń ṣiṣẹ́.
Àmín.
Ẹ jẹ́ a máa tẹ̀síwájú. Nǹkan tí mo fẹ́ béèrè lórí ti ètò ààbò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé yẹn náà ni wípé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé àwọn tá à ń sọ wípé olórí ìlú yálà lábúlé, láwọn àgbègbè ìgbèríko gbogbo, nítorí pé wọ́n kúrò láwọn ibi tí wọ́n jọba sí, tí wọ́n fi wọ́n jẹ mọ́gàjí, tí wọ́n fi wọ́n jẹ olórí sí, ni ó ṣe dàbẹ́ ní pé àwọn àjèjì fẹ́ máa gbalẹ̀. Ṣùgbọ́n nínú àwọn ìwádìí àti àwọn àbájáde ìwádìí táwọn iléeṣẹ́ ọlọ́pàá ti ní àǹfààní láti fi síta, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé agbódegbà máa ń wà fáwọn tí wọ́n ń hùwà láabi yìí. Púpọ̀ nínú àwọn agbódegbà yìí náà máa wá ń jẹ́ ọmọ onílẹ̀ fúnrara wọn. Ó dáa, nígbà tá a bá wá rí i pé ọmọ onílẹ̀ kan wà tóun náà jẹ́ agbódegbà láti máa da omi àlàáfíà agbègbè tó wà rú, wọ́n wá múrú ọmọ bẹ́ẹ̀, bàbá ẹ̀ ọmọ ìlú, wọ́n forí, gẹ́gẹ́ bá yẹn máa ń sọ pé wọ́n forí mi sọlẹ̀ síbí ni. Àwọn èèyàn wá ń sọ pé ọ̀dà ayé ń bí yín pé ǹjẹ́ èrò bóyá ru ẹni bẹ́ẹ̀ ó yẹ ká ní kán ṣe gààyà fún wa, nítorí kàńdá ni wọ́n nínú ìrẹsì nírú agbègbè bẹ́ẹ̀.
Ẹ ṣé olóòtú. Tí a bá ti rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a ti mọ̀ pé ẹni tí à ń yọ sọ́tọ̀ fún ìdánimọ̀ aburú òun ni irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́. Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ àwọn oníwà búburú yìí, ṣe làwọn náà máa ń ṣe bí ìgbà tí èèyàn bá gbé ilé iṣẹ́ kalẹ̀. Ṣe mọ̀ pé ẹni tó bá ní ilé iṣẹ́, á ní secretary, á lákọ̀wé, á ní manager, á ní ẹ̀hẹ́n, á ní PRO.
Akọ́mọ ẹgbẹ́ jọ.
Ṣe mọ̀ pé ọmọ tí ò ń ṣe ará ìlú wa nísìnyí tó wá wá síbí láti hùwà ìpáǹle, bóyá ṣe ló wá jí èèyàn gbé tí ò dẹ̀ gbédè wa, ṣe mọ̀ pé àti ẹ̀ tí wá pe ẹni tí bóyá ẹbí àwọn ènìyàn ló máa wá pè nígbà tí ò bá gbọ́ èdè, ṣe mọ̀ pé ó di dandan kó wá ẹni tó máa jẹ́ bí ògbufọ̀ fún wọn. Wọ́n bá ní a fẹ́ wọ ibi ìbàyìí lálẹ́, àwọn kan ló máa sọ fún wọn pé ẹ má wá o, wọ́n máa bẹ̀rẹ̀ orò ní aago 7 o, aago 8 náà máa parí ẹ̀. Àwọn èèyàn báyìí wọ́n pọ̀, bó ṣe wà ní àárín wa náà ló wà ní àárín òkè ọya. Ṣe ló dàbí ìgbà tó jẹ́ pé kí àwa sọ pé àwọn ọmọ Yorùbá náà nísìnyí bóyá wọ́n lọ hùwà wọ́n fẹ́ hùwà láabi kan ní ilẹ̀ Ìgbò. Ṣe mọ̀ pé tí wọ́n bá dé ọ̀hún náà, torí wọ́n ò gbédè, ó ṣe dandan kan wá So irú àwọn èyí la fi ń sọ wípé tí àwọn tó jẹ́ olórí bá wà ní ìlú àti tètè yọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn jáde kò ní nira.
Wọ́n wá èèyàn, bẹ́ẹ̀ ni.
Ọmọ tó jẹ́ pé lánàá àwa la ṣe ń dá owó ilé ìwé fún tàbí owó mọ́tò tó fẹ́ fi lọ ibi iṣẹ́, tó dẹ̀ bí ọ̀sẹ̀ 2 tó ti di ẹni tó ń gbé mọ́tò wá sí abúlé, ṣé mọ̀ pé à á tètè dá mọ̀ torí ara wa ni.
Fún àpẹẹrẹ, àwọn ọmọ tí wọ́n máa ń mú yẹn, bẹ́ẹ̀ bá rí àwọn èèyàn wa ní bóyá wọ́n lọ́wọ́ nínú bóyá wọ́n fi èèyàn ṣètùtù ọlà, kí wọ́n wá wúrọ̀ bẹ́ẹ̀ ọmọ ilé báyìí ni wọ́n á lọ́rù ilé bẹ́ẹ̀, wọ́n á dáná sunrú ilé bẹ́ẹ̀, wọ́n á ṣe àwọn tó wà ń bẹ̀lẹ̀ pé àfẹ́ wọn ládùúgbò wa mọ́ kó máa lọ. Irú ìgbésẹ̀ yìí ṣó dáa?
Àìrọ̀, ìgbésẹ̀ tí ò bá òfin mu rárá
Ṣùgbọ́n ènìyí ló ń dá àlàáfíà orílẹ̀-èdè agbègbè yẹn rú.
Ìjọ́ tí òfin bá ti kúrò ní ìlú, ìjọ́ yẹn ni ìlú yẹn ti di ìlú ẹranko. Òfin òun ló mú wa yàtọ̀ sí ẹranko. Òfin ló ń sọ fún wa pé báyìí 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 la lè ṣe. Ṣé mọ̀ pé nínú ẹranko kò sí, tẹ bá da oúnjẹ lẹ̀ fadìẹ nísìnyí, ẹni tó bá lè jẹ jù ni wọ́n kọ, wọ́n á tẹ̀ tún ṣára wọn níbi tí wọ́n ti fẹ́ lọ jẹ oúnjẹ yẹn. Ṣùgbọ́n ní àwa ènìyàn, bí Ọlọ́run ṣe dá wa, òfin wà níbẹ̀. Kò sí bí ẹ̀ṣẹ̀ tí èèyàn kan lè ṣẹ̀ bó ṣe lè pọ̀ tó, òfin ò gbà wá láyè láti dá sẹ̀ríà lọ́wọ́ ara wa. A gbọ́dọ̀ tẹ̀lé ìlànà wa. Ok, a ní àwọn aṣòfin wa, wọ́n ṣòfin, àwa la rán wọn lọ́wọ́ ní ẹni tó bá ti pààyàn, tá bá ti ṣe ìwádìí o, tó bá ti rí bẹ́ẹ̀ o, adájọ́ ló máa dá ẹjọ́ ikú fún. Òfin wa nìyẹn. A gbọ́dọ̀ tẹ̀lé, torí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló fi jẹ́ pé àwọn aláìṣẹ̀, aláìrò, wọ́n ti sọ ẹ̀mí ara wọn nù níbi tí àwọn èèyàn ti ń dá sẹ̀ríà àtọwọ́dá fún wọn. Ìyẹn ìkejì, ìjàmbá ńlá ló ń ṣe fún àwọn agbófinró wa.
Lọ́nà.
Nígbà tí a bá mú èèyàn kan tán ní, ah, ọmọ yìí ó wà nínú àwọn tó ń jí èèyàn gbé, tá a dẹ̀ mú gbagbagbagba, tá a lù ú pa. A ti lu gbogbo, a ti lu ẹ ẹ báwo ni mo ṣe lè pé àbáyọ bí èèyàn 12 míì a ti lù ú pa. Torí ẹni yẹn ó yẹ ká lè gbọ́ lẹ́nu ẹ̀.
Ẹ wọ́n máa ń ní bọ́ bá ti.
Mú wọn bẹ́ẹ̀, wọ́n bá ti yá, wọ́n á fi wọ́n lẹ̀, wọ́n á tún máa rí wọn káàkiri àdúgbò, wọ́n á máa yan fanda.
Èrò kò sí ṣe rí àwọn àwáwí àwáwí wa ti pọ̀ jù. Ohun tí mò ń sọ ni pé ẹni yẹn tí wọ́n bá mú, ọlọ́pàá làwọn ń ṣèwádìí. Ṣe rí ẹni tí wọ́n mú tán bá bọ́ lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá nǹkan lọ́wọ́ ẹ̀, tọ́lọ́pàá lòun ṣèwádìí. Aráàlú á ní pé ìwádìí wo náà tún ṣe, ẹni tí a bá níbi tó pààyàn, ṣèbí ìbọn ló wà lọ́wọ́ ẹ̀ yìí. Ṣùgbọ́n ohun tí ọlọ́pàá máa máa ṣe ìwádìí ni wípé ẹni ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀? Ṣé ìwọ nìkan ni? Níbo lẹ ti ń ra ìbọn? Níbo lẹ ti ń gba ọta? Tẹ́ bá jí nǹkan, bo lẹ ń kó lọ? Àwọn wo ló ń gbà lọ́wọ́ yín? Níṣẹ́ ló dàbẹ́ ń pé ta bá mú ẹni yẹn ta kàn pa á, ṣe ló dàbẹ́ pé a kàn gé igi ní òkè. But tí ọlọ́pàá bá fẹ́ ṣèwádìí, gbòǹgbò ẹ̀ náà máa fẹ́ pé ká tu gbogbo ẹ̀ láti ìsàlẹ̀, àtẹni tó ń gbà lọ́wọ́ wọn, àtẹni tó ń rà lọ́wọ́ wọn, àtàwọn tó ń ṣe agbódegbà fún wọn, àtàwọn tó ń ṣe alátìlẹyìn fún wọn. So mo máa rọ̀ wá, kò sí bó ṣe lè le tó. Ṣé wá rí pé wọ́n wá mú yàn wọ́n ní wọ́n rí yẹn? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, irọ́ tó jìnnà sí òótọ́ ni. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà, mo máa ń sọ, ṣé rí àwọn òfin, tẹ́ bá wà nílé nísìnyí, tẹ́ gbé ₦2 million sílé, tí mo bá tẹ́ lọ síbi iṣẹ́, tí mo já ilẹ̀kùn yín, tí mo wọlé, tí mo gbé ₦2 million, ṣé mo pé mi ì pa yín lára, mi ò yọbọ́n, mi ò yàdá? Stealing ni. Bó ti wù kówó yẹn pọ̀ tó, stealing náà pè é.
Stealing.
Bẹ́ẹ̀ ni.
Tó ti jálẹ̀kùn mi wọlé.
Àní stealing náà pè é, burglary and entry, àbí? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ₦10 lásán ló mú tó yọ blade sí yín kó tó gba ₦10, ó ti di armed robbery. Tó bá wá dájọ́ kú fún ẹni tó fi blade gba ₦10, tó wá ní ẹni tó jí 2 million kó lọ sí ẹ̀wọ̀n oṣù 3, kí làwọn aráàlú máa sọ? Ha! Ẹni tó gbé 2 million, wọ́n ní kó lọ ẹ̀wọ̀n oṣù 3. Ẹni tó gbé ₦20, wọ́n dájọ́ kú fún. Ṣùgbọ́n ohun tí òfin wò ni pé ọ̀nà wo ló gbà láti ṣe iṣẹ́ àbí láàbí yẹn. Ṣé àwọn ẹni tó mú blade, ó ti ready àti gbẹ̀mí èèyàn. Ẹni tó mú ọ̀bẹ, ó ti ready àti gbẹ̀mí èèyàn. Ẹni tó gbébọn, ó ti ready àti gbẹ̀mí èèyàn. Ṣùgbọ́n ẹni tó kàn wò pé, ah, ṣé wọ́n ti lọ, wọn ò sí nílé, ẹ jẹ́ kí n kàn sáré wọnú ilé wọn kí n jáde, stealing nìyẹn tàbí burglary or breaking and entry. Gbogbo ẹ̀ náà ni òfin wà fún. Nǹkan tèmi wá ń sọ ni pé tá a bá wá rí i pé òfin yìí o kò tẹ́ wa lọ́rùn o, kò ṣe nǹkan tí a fẹ́ kó ṣe, ọlọ́pàá kọ́ la máa dojúkọ, àwọn aṣòfin wa la máa dojúkọ wípé àwọn òfin tí à ń lò yìí ò bá ìgbà yìí mu mọ́, ẹ lọ bá wa tún òfin yìí ṣe. Ṣe mọ̀ pé tẹ́ bá délé iṣẹ́ ìgbìmọ̀ aṣòfin, ọlọ́pàá ò wà sí ń bẹ̀ o, sójà ò sí ń bẹ̀ o, kò sí DSS ń bẹ̀ o, kò sí NSCDC ń bẹ̀ o, àwọn ará ìlú ló ń ṣòfin. Òfin tó bá dẹ̀ ṣe, tó bá ti gbé jáde tí gómìnà ti fọwọ́ sí lọ́ máa gbé fún àwọn agbófinró. Agbófinró yàtọ̀ sí aṣòfin. Then tọ́lọ́pàá bá mú èèyàn tó ti mú lọ kóòtù, ẹ̀yin ìyá mi àti bàbá mi, tó bá ti lè dé court báyìí, ọwọ́ adájọ́ ló dẹ̀ kù sí. Adájọ́ rẹ̀ máa sọ fún wọn wípé, ee, báwo ni nǹkan tí ẹ gbé wá yìí, àwọn wo lẹ́lẹ́rìí? Wọ́n mú èèyàn, bóyá ilé tèmi náà ti wá jalè, wọ́n wá mú ẹnì yẹn, wọ́n mú lọ sí ọ̀hún. Adájọ́ wá béèrè pé ẹni tí wọ́n jí lẹ́rù dà? Èmi sọ pé mi ò fẹ́ ọ̀rọ̀ case o, mi ò ṣe ẹjọ́ o. Ṣọ̀rọ̀ mi yé yín? Ẹ ẹ ta ló ṣojú ẹ̀? Àwọn ará ilé ní tó bá ti ọ̀rọ̀ ọlọ́pàá, mi ò fẹ́. Báwo ni adájọ́ ṣe fẹ́ dájọ́ ju pé kó sọ fẹ́ nìyẹn pé nígbà tá a dẹ̀ rẹ́ ní àwọn tí Bí Jésù náà ṣe sọ, ó ní àwọn wo ni ó máa kọ́kọ́ sòkúta?
Ẹlẹ́rìí.
Nígbà tí ò dẹ̀ rẹ́ni tó máa kọ́kọ́ sòkúta, ó lèmi náà ò dá ẹ lẹ́jọ́. Ṣọ̀rọ̀ mi yé yín? Àwọn èèyàn wa gbọ́dọ̀ dúró ti ẹjọ́ wọn. Ọlọ́pàá ọlọ́pàá kan máa ṣiṣẹ́ tiẹ̀ ni.
Wọ́n dáadáa.
Ọ̀rọ̀ máa wà láàárín ẹni tí wọ́n mú àtàwọn ẹlẹ́rìí. Àwọn ẹ̀rí tó bá wà ńlẹ̀ tí ọlọ́pàá ṣe wádìí, ọlọ́pàá lè ṣèwádìí pé a ti gba ọ̀rọ̀ lẹ́nu lágbájá, agbọ̀rọ̀ lẹ́nu tàmẹ̀dù, agbọ̀rọ̀ lẹ́nu làkàṣègbè lórí ọ̀rọ̀ yìí. Adájọ́ máa ní pé ẹni yìí ń kọ́, torí ó máa tún fẹ́ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò pé ṣé ohun tí wọ́n sọ pé ó sọ yìí, ṣé lóòótọ́ ló sọ, àbí ṣe ni wọ́n yọ̀bọ sí ẹ lórí kó tó sọ, àbí ṣe ni wọ́n dẹ́rù bà ẹ́ láti sọ? Àwọn adájọ́ máa fẹ́ mọ ìdí, gbogbo àwọn ìdí kó tó di pé wọ́n dájọ́.
Ó dá àtẹ̀jíṣẹ́ kan wà ń bí lójú òpó WhatsApp mi. Wọ́n ní agbègbè Àdátán ló ti ṣẹlẹ̀. Wọ́n ní ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n máa ń fọ́ ilé, pé wọ́n máa ń sábà fọ́ ilé, wọ́n máa wá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn èèyàn pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹ̀mẹ̀wá wọn.
Pé ẹni yìí níjọ́ kan ni wọ́n wá, wọ́n ti máa ń wá, ṣùgbọ́n wọ́n rí ẹnìkan mú nínú wọn, ìyẹn wà lọ́ba báyìí tó ń ṣe ẹ̀wọ̀n, ṣùgbọ́n eléyìí ó nà pápá bora, ó wá wá. Wọ́n ní ọjọ́ tó wá wá yẹn, ó tún wá jalè ni, ṣùgbọ́n ibi tó ti fẹ́ jalè yẹn, ọwọ́ bá wọn wá mú. Wọ́n ní ìgbà tí wọ́n mú dé iléeṣẹ́ ọlọ́pàá tó wà ládàtọ́, wọ́n ní kí ló bá lọ́wọ́ ẹ̀ nígbà tó jalè yẹn? Ṣé mọ̀ wípé ó fẹ́ wá jí ni, kò tí ì jí kọ́wọ́ tó tẹ̀, pé nítorí ẹ̀ wọ́n lè filẹ̀ ní gbígba onídùúró lẹ́sẹ̀kẹsẹ̀, pé wọ́n lè filẹ̀ lórí gbígba onídùúró. Ẹ bá wa dá sí i, ṣó yẹ kí irú eléyìí wáyé? Ó ti ń jalè yẹn, wọ́n ní wọn ò bá kankan lọ́wọ́ ẹ̀, bọ́ bá mu ni wọ́n gbà tán mu débẹ̀, kí ló jí? Wọn ò tí ì mú pé ó ti mú kinní yẹn, ṣùgbọ́n ó fẹ́ mu lọ́wọ́ tẹ̀. Ṣé ká máa dúró dìgbà tó lè bá mú nǹkan tán kó tó di wípé àwa mú wọn lọ ilé iṣẹ́ ọlọ́pàá ni, àbí ẹ bá wa dá sí i?
Ẹ ṣe ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ṣe rí òfin ara nǹkan tí mo sọ pé ó ń dùn mí púpọ̀ ní pé àwọn èèyàn wa, bó ṣe yẹ kó rí la máa ń rò, a máa ń ro ohun tó òfin sọ.
Wọ́n ní wọn ọ̀nà àwọn ò pé ẹ má yẹ ká lọ ká mú lọ sọ́dọ̀ ọlọ́pàá.
No, adé bó ṣe yẹ kó rí. Ohun àkọ́kọ́ ni pé lákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wá jalè tí wọ́n mú èèyàn kan tó wà lọ́bà tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, ìgbésẹ̀ wo ni àwọn ará àdúgbò yẹn gbé pé lágbájá yìí náà wà nínú wọn o?
Wọ́n ló sá lọ.
Ẹ ó lè sá lọ, ṣùgbọ́n kó lọ sílé ọlọ́pàá pé lágbájá báyìí o, fọ́tò ẹ̀ rèé o, ó wà nínú àwọn tó wá ja olè ní ọjọ́, ṣùgbọ́n ó ti sá lọ. Ṣé mọ̀ pé ó ti wà nínú rẹ́kọ̀dù ẹni tá à ń wá lọ́dọ̀ ọlọ́pàá? Bí ò tiẹ̀ wá jalè rárá, tẹkàn rí mú lójú títì tí ẹ mú lọ́dọ̀ ọlọ́pàá, ẹjọ́ tó ti wà ńlẹ̀ yẹn ni wọ́n máa ṣí ìwé kàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà bó ṣe sá lọ yẹn, àwa náà tẹ̀ tí wá wò àfẹjọ́ ẹ̀sùn àti lọ sọ fún wọn pé báyìí ló ṣe rí o, ẹni báyìí ni. Ìjọ ta wá rí lójú títì, àwa lọ láṣọ mú, a bẹ̀rẹ̀ sí pé ó lè ní olè tó jalè ń jọ sí. Nígbà tó jalè ń jọ sí yẹn, ṣé ẹ ti fi tó ìjọba létí wípé ẹni yìí jalè o, ṣùgbọ́n ó ti sá lọ? A sáà ń rí àwọn èèyàn tó máa sọ sínú ìwé pé àwọn wá ẹni báyìí. Ṣọ̀rọ̀ mi yé yín? Ìjọ tó wá mú yẹn tí ò wá já nǹkan kan lólè, ó máa ṣòro fún ọlọ́pàá láti fi ìdí ẹ̀ múlẹ̀. Ṣọ̀rọ̀ mi yé yín?
Torí wọn tí ká nǹkan mọ́ lọ́wọ́.
Torí wọn ò tí ì ká nǹkan kan mọ́ ní ọwọ́. Òfin náà dẹ̀ wà yí pé attempted stealing wà o. Ẹni tó wà wọ́n lè ní attempted rape, wọ́n lè ní rape, attempted wà yín kankan, ṣùgbọ́n àwọn kankan gbọ́dọ̀ ti wà ńlẹ̀ nígbà tó ti mọ̀ ládùúgbò yẹn pé ọmọ yìí ọmọ burúkú ni, kò sí nǹkan tó.
Ifọ̀ ló ti wá o. Ifọ̀ ló ti ń wá jalè nílùú àdá ní Àdátán.
Àníjẹ́ Gbogbo information tẹ́ ń sọ yìí náà ló yẹ kí wọ́n ti lọ fún kí baálẹ̀ ibẹ̀ yẹn tàbí CDA chairman kó dìde pé lágbájá lágbájá báyìí àti ẹ̀ mọ orúkọ ẹ̀, lágbájá báyìí lágbájá, Ifọ̀ ló ti ń wá o, ó máa ń wá sí bíbá ọmọ tó wà ní ọ̀bà yẹn, wọ́n jọ wá ń jọ yẹn ni o, ṣùgbọ́n ìgbàkigbà tí ọwọ́ wa bá tó, a máa mú wá. Ṣé mọ̀ kó máa yàtọ̀ wípé ẹ̀kọ́ múyàn débẹ̀ ní olè ní olè ní olè ní nǹkan tó pàwọn ní olè kẹ̀, kí lè bá lọ́wọ́ ẹ̀, wọ́n á ní kò yọ bọ́ ẹ bá débẹ̀ pé DPO ní oṣù kẹta, ọmọ ta sọ pé òun pẹ̀lú lágbájá jọ wá yẹn, àti rí o. Wọ́n á wá padà sí fáìlì oṣù kẹta yẹn, wọ́n lè lọ sí ọ̀bà yẹn kí wọ́n lọ bá ẹni tó tẹ̀ tí ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ pé arílágbájá mú, ṣé lára yín ni? Ṣọ̀rọ̀ mi yé yín? Bí àwọn ọ̀rọ̀ ẹjọ́ bó ṣe máa ń lọ mọ́ ara wọn. So nǹkan tí mo fẹ́ sọ fún àwọn èèyàn wa ni wípé kò sí ẹ wo àwọn nǹkan kan máa wà tó bá ti ṣẹlẹ̀ sí wa, tá bá ti gbé kínní ìyọ̀nà òfin ni, ẹ jẹ́ ká lọ fi tọ́lọ́pàá létí. Kì í ṣe gbogbo ẹ̀ la máa ní pé ẹ tẹ̀lé wa, ẹ lọ mú èèyàn, ó kàn lè débẹ̀, ẹ jọ̀ọ́ o, tẹlifóònù mi wọ́n ti jí o, báyìí báyìí ni tẹlifóònù mi ṣe lọ, wàá lọ jókòó ẹ. Ṣùgbọ́n tó bá jí tẹlifóònù ẹ tí o ò lọ fẹjọ́ sùn, tó ò ní àkọsílẹ̀, bóyá ẹni tó wá jí yẹn wá lọ fi tẹlifóònù ẹ jalè níbi kan, wọ́n wá bá nínú mọ́tò ibi tí wọ́n ti pa ènìyàn, ó máa ṣòro fún ẹnìyẹn láti wá máa sọ pé à ìjẹta náà ti jí tẹlifóònù mi. Nǹkan tó ọlọ́pàá máa béèrè lọ́wọ́ ẹ pé nígbà tó ń jí tẹlifóònù ẹ ń jẹta, níbo ló lọ fẹjọ́ sùn, àkọsílẹ̀ wo ló wà fún un?
Ó dáa, ẹ ṣeun. Ah, kínní ọ̀hún ká mi lára bíi pé mi ló ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n mo lérò pé wọ́n á ti rí i gbọ́ lápá bẹ̀ yẹn. Lápá bí yìí, ẹ jẹ́ mú àwọn èèyàn tí wọ́n ti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook torí àkókò wa. Saheed Ayọ̀mídé, wọ́n ní ẹ kú ètò, ẹ kú làákàyè, more power to your elbow sir. Ẹ̀ wọ́n kí yín. Bákan náà, ìbéèrè kan tí mo rí láìpẹ́ yìí, Ibrahim Onígbìdé Ọláyàmọ̀yà, àwọn náà kí wa pé àkó ètò, wọn kí àlejò. Ṣọwọlé Moshood Ọláìtàn, wọ́n ní ẹ kú ètò àtọ́kùn wa. Ìbéèrè mi nìyí: kí ni àjọṣepọ̀ tó wà láàárín àjọ PCRC àti àwọn elétò ààbò mìíràn yàtọ̀ sí ọlọ́pàá?
Ah, Àjọṣepọ̀ tó tiẹ̀ dán mọ́rán ni.
Bí àwọn NSCDC.
Kò sí nǹkan tí a fẹ́ ṣe. Èyí tí ẹ ṣe ń sọ yìí, tí ìbéèrè tẹ́ béèrè pé wọ́n ní a ṣe party fún àwọn.
Ẹ máa ń ṣe party gan.
Gbogbo àwọn elétò ààbò pátá nípínlẹ̀ Ògùn ni wọ́n wà níjókòó, àti sójà, àti NSCDC, àti sose, àti Àmọ̀tẹ́kùn, gbogbo wọn pátá ni wọ́n wà ní orí ìjókòó. Ọ̀pọ̀lọpọ̀ wọn jọ iná sọ wípé ah, orí mà wú àwọn o. So àwọn ará ìlú náà wọ́n mọ rírì iṣẹ́ tí àwọn ń ṣe. Nǹkan tó wà ń di nǹkan tí àwa máa ń ṣe nìyẹn. Kì í ṣe ojoojúmọ́ ló jẹ́ pé ká máa bú wọn, bú wọn, bú wọn, bú wọn, bú wọn. Èyí tó bá ṣe dáadáa nù wọn náà, ká ṣe kóríyá fún kó lè túbọ̀ ṣe dáadáa sí. So ìbáṣepọ̀ tó dán mọ́rán òun ló wà láàárín wa. So Safe wà nínú àwọn ẹgbẹ́ wa, àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì wà nínú àwọn ẹgbẹ́ wa, àwọn sójà tó ti fẹ̀yìntì wà nínú ẹgbẹ́ wa. A dẹ̀ mọ̀ pé ọlọ́pàá nìkan ò lè dá ṣe ọ̀rọ̀ ètò ààbò. So gbogbo wọn náà la máa ń bá dá ọ̀rẹ́, títí kan custom ni o, títí kan immigration ni o, gbogbo àwọn tó ti bá ní ọwọ́ sí ọ̀rọ̀, títí kan àwọn ọlọ́dẹ ìbílẹ̀ pátápátá, gbogbo wọn la jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú PCRC.
Bí ìpínlẹ̀ mélòó wà ní PCRC wà báyìí?
Ah, ìpínlẹ̀ tó wà Nàìjíríà 36 ni. Tá a bá fi Àbújá sí, ó di 37. Gbogbo ìpínlẹ̀ yẹn ni wọ́n wà àti Àbújá.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ wo, ẹ jẹ́ aṣẹ́rí wálé lápá bí lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Agbádùn yín dáadáa, gbogbo àlàyé yín pátá ló yé wa yékéyéké, ló dẹ̀ wọ̀ wá létí. Ǹjẹ́ a rí àwọn ètò kan tẹ́ ẹ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àjọ PCRC fún ìdàgbàsókè ètò ààbò láwùjọ tẹ́ ẹ ń ṣe ní ìgbàdégbà, bóyá àwa náà lè ní àǹfààní láti máa wá nílé iṣẹ́ ilé kọ̀ọ̀kan láti máa wá ka àwọn fọ́nrán kọ̀ọ̀kan sílẹ̀, bóyá àwọn bíi ìpàdé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ elétò ààbò, ká lè máa fi sọ fún wọn pé ètò ààbò
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ó tiẹ̀ dá lákòókò tí a sọ yìí, torí ní àtọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí títí di ọjọ́ Àbámẹ́ta tòkè lọ́hùn la máa ṣe nǹkan tí à ń pè ní ọ̀sẹ̀ PCRC, tí gbogbo ìpínlẹ̀ Ògùn pátá ni a ti ń ká èèyàn wa
Àwọn matron tẹ máa ń mú yẹn láàrin ìlú, ṣé ẹ̀kọ́ máa ń mú wọn pé eléyìí lówó, jẹ́ ká fa ilé eléyìí lákàkì ẹ̀jẹ̀ àmìlè?
Ẹ tó bá jẹ́ bá ṣe ń ṣe nìyẹn, kò sí ẹgbẹ́ tó máa lówó tó, kò sí ẹgbẹ́ tó máa lówó tó PCRC. Tó bá gbogbo lówó tó bá gbogbo lówó òun ni à mú.
Torí èmi náà fẹ́ jẹ matron.
A máa wo èèyàn, àwọn tó ní ìfẹ́ ìlú àti ìfẹ́ ààbò. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ ìlú àti ìfẹ́ ààbò kò lè tọwọ́ ẹ̀ bàpò pé òun fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ọlọ́pàá tàbí fún ẹgbẹ́ PCRC. So a máa ń wò dáadáa. Ní ọjọ́ Thursday tó ń bọ̀, lágbára Ọlọ́run, a fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan láàárín àwa òbí àtàwọn ọmọ wa tí a pè ní Women and Youth Seminar ní ọjọ́ Thursday láti aago 10 òwúrọ̀. Òun la máa ṣe ní Eléwéran. Òun la ti fẹ́ ṣe lọ́gbà àwọn ọlọ́pàá nínú hall àwọn POWA tó wà ńbẹ̀.
Lórí ọ̀rọ̀ ètò ààbò yìí náà.
Lórí ètò ààbò ni. Kí àwọn ọmọ jókòó, kí là dẹ̀ ṣe fún yín o tó dẹ̀ fi jẹ́ pé a dẹ̀ gbádùn yín gẹ́gẹ́ bí ọmọ mọ́. Kí àwọn ìyá náà dẹ̀ la, kí àwọn ọmọ náà béèrè lọ́wọ́ pé màmá ẹ dẹ̀ tọ́jú wa mọ́ o, iṣẹ́ owó lẹ̀ dẹ̀ gbájúmọ́ o. Kájọ sọ àjọyé pọ̀. Àwọn ìjọba sọ tiwọn, kí lójúṣe wọn láti rí i pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa dára. Òbí á sọ tiẹ̀, àwọn ìyá á sọ tiwọn, àwọn ọ̀dọ́ fúnra wọn á sọ, torí àwọn náà ní ojúṣe ti ara wọn tó gbọ́dọ̀ ṣe kọjọ́ ọ̀la tiwọn náà lè dára. Tí ìjọba bá ń ṣe, tí òbí ń ṣe, tí ìyá ń ṣe, tí bàbá ń ṣe, tí àwọn ọlọ́pàá ń ṣe, àwọn náà ní tiwọn. So àpérò yìí a máa jọ sọ àsọyé pọ̀, àwa jọ fẹnu kò wípé látòní lọ o, ṣé gbogbo wa ti gbà wípé oníkálukú ti rí ibi tó kù sí. Àwa ti rí, àwa gẹ́gẹ́ bí bàbá, mo ti rí ibi tí mo kù sí, ìyá ti rí tiẹ̀, ìwọ náà ti rí tiẹ̀, ẹ̀yin agbófinró ti rí tiwọn. Àwa jọ gbà pé látòní lọ o, oníkálukú wa la ṣe àtúnṣe níbi tó kù sí láti rí i pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa yìí ó dára. Ní ọjọ́ Thursday ní Power Hall, ní agbára Ọlọ́run, láti aago 10 òwúrọ̀ òun ni a máa ṣe. Gbogbo èèyàn pátá la pè, gbogbo ẹ̀yin oníròyìn pátápátá ni a pè, kẹ́ wá bá a gbé sí afẹ́fẹ́.
Ó dáa. Wọ́n ní àìrìnpọ̀ ló ń jọ ọmọ ejò níyà. Níbi ọ̀ká bá dúró tí ṣègbè dúró, tójò làwa tẹ̀lé. Ẹgbọ́n ọmọ adarí wọn ló fẹ́ kojú ẹ̀. Bàbá wa wọn ò dárí nítorí wọn ò ṣe adánìkan rìn gẹ́gẹ́ bọ́n ṣe jẹ́ orí àgbọ̀n ìsàlẹ̀ náà ló dúró tí gbogbo wọn fi jọ ń rìn pọ̀, tó fi jọ ń ṣe. Àwọn tí wọ́n jọ wá sórí ètò lónìí, bẹ́ẹ̀ bá tiẹ̀ ní àǹfààní láti rí wọn, ṣùgbọ́n ẹ gbọ́ orúkọ wọn, àwọn ṣàǹkóṣàǹkó ni wọ́n jọ wá. Ẹ jẹ́ máa kí alága wa dáadáa wípé ẹ ṣé bá a ṣe pè yín tẹ̀ wá. Bákan náà, ẹni tó jẹ́ igbákejì alága ní ìpínlẹ̀ Ògùn níbí, àwọn náà wà níbí, obìnrin takuntakun, Òun ni inú mi ti ẹ̀ dùn wípé obìnrin lè fi ṣe gbákejì yín. Ìyẹn túmọ̀ sí pé ọkùnrin nìkan kọ́ ló ń ṣe àjọ PCRC, obìnrin náà wà níbẹ̀. Màmá wa arábìnrin Chief Mrs Fèyísarà Ọdúnlámì, àwọn náà wà níbí. Bákan náà, PCRC State Admin Secretary Comrade Sanni Ogun, Comrade Sanmi Ògúndélé, PCRC State Admin Secretary Comrade Sanmi Ògúndélé, àwọn náà wà níbí. Bákan náà, PCRC State PRO Chief Babatunde Ọ̀dẹ́yẹmí, àwọn náà wà níbí báyìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bí n bá wá fẹ́ darapọ̀ mọ́ àjọ PCRC, ṣé ẹ máa gbà mí, àbí height àbí age àbí kí lẹ fi wò? Ṣé mo ti láǹfààní láti darapọ̀ báyìí, àbí mo tiẹ̀ ti wà ń bẹ̀ tí mi ò tiẹ̀ mọ̀?
Bóyá nǹkan tí bá kàn béèrè ni pé bóyá ẹ ti wá gba ID card yín tuntun, ìyẹn ló yẹ kí ẹ béèrè. Ṣùgbọ́n gbogbo èèyàn pátápátá tó bá ti sọ ọmọ ọdún 18 sókè, òun ni wọ́n láǹfààní láti wá láti darapọ̀ mọ́ wa. The only condition ni pé ó gbọ́dọ̀ jẹ́ ọmọlúwàbí tí àwọn èèyàn lè sọ wípé ẹni rere ní àárín àwùjọ.
Ẹ bá wa dábọ̀, ẹ bá wa báwọn ará lé, àwọn ọmọ ògo wẹrẹ, àwọn ọ̀dọ́, gbogbo àwọn èèyàn lápapọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò kẹtọ.
Ẹ ṣe. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn fún ìfọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́ tí ẹ ní sí ẹgbẹ́ PCRC. Ní gbogbo ìgbà la ń rí ọwọ́ yín, ọwọ́ ìfẹ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ rọ̀ wá, a ò ní ìpínlẹ̀ míì tá lè pè ní tiwa ju ìpínlẹ̀ Ògùn yìí lọ. A ò gbọ́dọ̀ lajú wa sílẹ̀ kí ìpínlẹ̀ wa kó wá dàbí ìpínlẹ̀ òkè ọ̀hún tí ó jẹ́ wípé èní wàhálà, ọ̀la wàhálà ni. Ìpínlẹ̀ ọmọlúwàbí, ìpínlẹ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn rere ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo ohun tí a bá ti rí ta rò pé ó lè tàbùkù bá ètò ààbò wa, ẹ jẹ́ ká tètè pariwo síta. Fún àwọn ọ̀dọ́ wa, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ògùn olóró, ẹgbẹ́ òkùnkùn, pa ìpáǹle kò sí. Àwọn ní ẹgbẹ́ tí àwọn èèyàn lè sọ pé ókè o, a fẹ́ léni yìí o, ẹ pàdé wa ní cultural center o, ibẹ̀ la fẹ́ ṣe ìpàdé o.
Ẹgbẹ́ òkùnkùn wa o.
Tí a bá ti wà ní ẹgbẹ́ tí a ò lè fọwọ́ sọ̀yà pé mo wà ń bẹ̀, tó jẹ́ pé àwọn agbófinró ló máa máa lé wa kiri, ló máa máa yẹ ara wa wò, yẹ ìtàn wa wò, yẹ ojú wa wò, kan tó mọ̀ pé bóyá ọmọ ẹgbẹ́ ni wá, ìwà tí ò dáa pátápátá ni. Ọjọ́ ọ̀la wa ó ṣe pàtàkì. Gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè nísìsiyìí tí wọ́n ń ṣe títí kan Bọ́lá Ahmed Tinubu, president wa, ọmọ náà ni wọ́n nígbà kan, wọ́n kọjá, wọ́n dàgbà, wọ́n ti di president nísìsiyìí. Ta ló sọ pé ìwọ náà ò lè di president? Ta ló sọ pé ò lè di senate leader? Ṣùgbọ́n rántí wípé ohun tí a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Tó bá ti ba ayé jẹ́ lónìí, even kó wá yí padà nígbà tó bá gbé àpótí, àwọn èèyàn á sọ fún ẹ pé ní ìgbà kan rí o, ẹni yìí báyìí báyìí. Ká má fi ọjọ́ òní, ká má fi ba ọ̀la wa jẹ́. Ẹ̀yin òbí, mo rọ̀ wá, ojúṣe wa lórí àwọn ọmọ wa, ká pàápàá lásìkò tá a wà tí gbogbo ẹ̀ wá wọ́n gógó yìí, ẹ má jẹ́ kí ìnira yẹn pọ̀ fún àwọn ọmọ wa débi tí wọ́n máa lọ tójú bọ ohun tí ò yẹ kí wọ́n tójú bọ̀. Olúwa á pèsè fún gbogbo wa o.
Ẹ má bínú, ìbéèrè kan wà, ṣùgbọ́n àní lè ní àǹfààní láti béèrè ìbéèrè yẹn. Lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ló wà. Wọ́n fẹ́ mọ̀ bóyá ìjọba ń ṣe ìrànlọ́wọ́ fún àjọ PCRC, ṣùgbọ́n àkókò wa ti lọ.
A lè sọ pé wọ́n ṣe náà, ṣé bẹ́ẹ̀ náà lẹ pè wá, ẹ pè wá wá yìí, ẹ̀ẹ́dẹ̀ gbowó lọ́wọ́ wa, ẹ ìrànlọ́wọ́ kan náà ni.
Ẹ ṣe lórúkọ gbogbo àwọn tá a jọ pọ̀ ètò yìí pọ̀. Ẹ àárọ̀ ni àwọn ni àmójú ẹ̀rọ wa. Bákan náà, Moshood Ṣòwọlé, SMD Sports, àwọn ló wà lójú òpó tí wọ́n ti ń bá wa gbé sókè gbé wálẹ̀ tí ẹ fi ní àǹfààní láti máa gbọ́ wa. Tó bá tún di ọjọ́ Ajé ní kẹ́ ẹ jẹ́ ká pàdé fún àkọ́tún ètò Ẹgbẹ́ Yẹ̀wò ní ìkànnì yìí. Títí ìgbà yẹn, Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Ayọ̀ ìró ayọ̀ yóò máa ró lọ́ọ̀dẹ́kú wa wá. Ó dàbọ̀.
Báyìí bá dogun àwírọ̀rùn bọ́ní ń wá sọ èmi máa.